Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Asalaamu alaikum warahmatulahi wabarakatu. Eléyìí la fi wọlé sórí ètò Ká Ṣàlàyé tí ọjọ́ Friday, Jímọ̀ Olóyin. Àkínkàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lórí Kaftan TV Yorùbá. Adéjọkẹ́ Bákàrè lórúkọ mi.
Babátúndé Àkàndé orúkọ mi. Ẹ káàbọ̀, àkùbáríkà Jímọ̀ tèmi, ọjọ́ ńlá.
Ọláyínká Àfọlábí lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sọ́jọ́ tuntun, ọjọ́ ńlá, ọjọ́ Jímọ̀ Olóyin. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV.
Ẹ wọ́n máa sọ pé Jímọ̀ Olóyin tẹ, kí ni ìtumọ̀ oyin tó máa ń pè Jímọ̀ Olóyin? Mo fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè, mo tẹ ó kàn wù mí kí n béèrè.
Ẹ mọ̀ pọ̀ máa ń sọ pé "Thank God it's Friday" náà ló lóyìnbó. Ṣe rí Jímọ̀ tí tó fi máa ń pè lólóyin ni wípé ọ̀pọ̀lọpọ̀ believe pé tó bá di ní ìjọ Sátidé, àwọn máa sùn fún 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 fún. Tó bá di Sunday, àwọn á tún sùn káwọn tó lọ sílé ìjọsìn. Táwọn bá tún ti dé pápápá nílé ìjọsìn, àwọn á tún ṣe ọ̀pọ̀lọpọ̀ fàájì. Wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ Sátidé ló jẹ́ pé ó wà bẹ́ẹ̀ lóríṣiríṣi táwọn máa mi Adéjọkẹ́ máa ń gbé gèlè lọ.
Àmọ́ àwọn mùsùlùmí gbà wípé ọjọ́ Jímọ̀ ó jẹ́ ara wọn kà kọ́dún náà.
Ọ̀nà fi ń pè lólóyin.
Wọ́n tún kà
Ó dàbí Ti àwọn
bí Sunday.
Àwọn náà tún wá kà pé bí àárọ̀ ọdún, pé nígbà tí èèyàn tó ń ṣe ọdún kan náà tó ní Jímọ̀ náà jẹ́ ó ṣe pàtàkì nínú ọjọ́.
Kristẹni.
Oyin ibẹ̀ lèmi ń sọ.
Àwọn làwọn fi foyín nǹkan tó ṣe pàtàkì.
Ṣé Yorùbá ló foyin sí ni àbí àwọn Saudi gan tẹ́lẹ̀kọ́ lọ kí àpọ́nlé ni?
Àpọ́nlé lásán ni.
Gẹ́gẹ́ bá a ṣe rí Black Friday lání Honey Friday, àní Good Friday.
A dẹ̀ ní Good Friday náà
Mo ń tẹ́ ẹ̀ mo tẹ́ fẹ́ mọ̀ náà ni àìwá yẹ pé àgbẹ̀ mùsùlùmí ẹ̀. Ẹ jẹ́ ká fi gbogbo ìgbà náà ní ká yé máa fi gbogbo nǹkan ti ẹ̀sìn nídìí. Ṣáwa gan fúnra ara wa pẹ̀lú ntọ́lọ̀ ń dá wa mọ́, ṣé àwa náà ní nǹkan tá a lè sọ pé àpọ́nlé? Wọ́n ní mo sọ pé àpọ́nlé tí Àkàndé sọ yẹn gan òní kókó ẹ pé torí pé Ọlọ́run tó dá wa sí, ó yẹ ká máa fọpẹ́ fún ní gbogbo ìgbà, torí bọ́lọ́run ṣe wà yẹn, òun nìkan ni kì í gbàdúrà ṣùgbọ́n tó ń gbọ́ àdúrà. Kì í gbàdúrà o, ṣùgbọ́n ó ń gbọ́ àdúrà.
Elétí
Elétí gbàròyé ni wọ́n láfẹ́.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, ọba tó lọ kánrin kése. Wọ́n láfẹ́ fi bá ti ọ̀rọ̀ bàbá wa Buhari ọmọ ọlọ́tọ̀.
Ah, Buhari ọlọ́tọ̀, àwọn ni bàbá tí wọ́n jẹ Uguru of, àbí ṣé Uguru ni?
Ìgúrò.
Ẹ̀hẹ́, Igoro of Abuja.
Ìgúrò
Ẹ ṣáà má jẹ́ yín ó yọ ogúrú ogórù, gbogbo ẹ̀ náà ni.
Wọ́n ṣe aláìsí.
Wọ́n jáde láyé.
Wọ́n lọ sí Wọ́n papò òkè, ọba wàjà ní ọba ikú.
Ọba wàjà. Ọba ikú.
Wọ́n papòdà, wọ́n lọ bá àwọn ọlọ́run wa ní òkè lọ́hùn, wọ́n lọ sinmi ní àyè Elédùmarè yẹn. Ṣé àná ni wọ́n lọ?
Àná ni, àná ni, àná.
Lẹ́yìn àìsàn ráńpẹ́ ni. Kò sẹ́ni tí ò ní kú.
80 ọdún àbí 80?
80 years, kò sẹ́ni tí ò ní kú. Bàbá ti di grandpa. Àwọn tí wọ́n ti Àwọn tí wọ́n ti ẹ̀jọ́ ṣe kékeré, àwọn bá mi lè Síkírù Àyìndé Barrister, wọ́n ti lọ ṣe lédè wọn, so wọ́n ti lọ continue ọ̀rẹ́ wọn ní ọ̀hún.
Great grandpa gan.
Kọ́lọ́run bá kó bá wa
dẹ̀lẹ̀ fún ẹni rẹ̀ tó lọ.
Wọ́n ṣàlàyé pé àwọn tó ń tó pé wọ́n mọ̀ pa péyàn ṣe fàájì bá.
Wọ́n ṣe fàájì. Tẹ bá rí ṣé náà, mo wo ṣé ní lára fún fọ́tò wáyé gbà kan, mo wo ṣé ní wọn báyìí, irú ṣé ní náà ló wà lọ́rùn bàbá mi náà. Kó àwọn tó wọ́n fi pendant ẹ̀ garawa tó fi fa mi nù kànga ni. Àwọn bàbá yìí ṣe fàájì, wọ́n ṣe fàájì. Aṣàdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé rere tí wọ́n gbé. Gbogbo náà ni a máa lọ níjọ́ kan, ṣùgbọ́n bó ti wù kó pẹ́ tó, kọ́nà jẹ́ ká fi iṣẹ́ rere sílẹ̀, kó ka iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Ìyẹn ní ti ọ̀rọ̀ bàbá. Kan ṣe awuyewuye kan ń ṣẹlẹ̀, inú mi ti ẹ̀dùn pọ́kùnrin ló wà láàrin wa. Ẹ̀yin Àkàndé, a gbọ́ pé nílẹ̀ Kánò ń sìn ẹni pé àwa obìnrin àgbọ́dọ̀ wa mọ́tò mọ́, ṣé tòótọ́ ni àbírọ́?
Ẹ wọ̀n pé ní ilẹ̀ Kánò, ṣẹ̀ríà.
Ẹ̀yin ọkùnrin fún ẹ̀rẹ́, ẹ̀yin dárúkọ ṣẹ̀ríà. Ṣé nígbà tó ṣe òfin ṣẹ̀ríà, ṣé mọ́tò wà ń gbà ẹ́ àbẹ́sí wà?
Àwọn pè é, ṣùgbọ́n kí ni ẹ̀yin rò?
Ìrò tí yín làwọn ẹ má fi kọ́ Kùránì lọ́rùn, ẹ má fi kọ́ músẹ́ẹ̀sì kankan lọ́rùn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí nǹkan tó lòdì sí pé kóbìnrin náà wa mọ́tò.
Ó ti tán, ó ti tán. Ní ìtọ́jú tó bá di gómìnà lẹ́nìí, o ò lè ní ká má gun mọ́tò, o ní kóbìnrin má wa mọ́tò, a lè gun mọ́tò.
Ọlọ́run takò kéèyàn ní nǹkan tó lè máa fi tó máa jẹ́ pé ó lè nǹkan rìnsìn àbí tó lè jẹ́ nǹkan Nǹkan dẹrùn fún obìnrin náà dẹ̀ ló ní àwọn náà wọ́n nílò ìgbé ayé
tó máa yé rọrùn.
tó rẹrùn,
tó dára bọ́kùnrin náà ṣe ń fẹ́ bọ́kọ́ àwọn alẹ́ gbogbo àwọn ṣe wá sọ pé kóbìnrin Kí ni irú oyè ò níbi tó gbé lọ?
má wa mọ́tò mọ́. Ìgbóná gbé lọ, ibi tó wù kán gbé lọ, bàbá tó lè wọ́n sọ má kọjá yẹ, ó ti tó. Ibi tó wù kí wọ́n gbé lọ, torí ó ti sọ̀rọ̀ tó nígbà tí ọ̀rọ̀ yẹn náà jáde tó ti rí pé ariwo ti lọ lọ́tún, ó ti lọ lọ́sí aláǹtàṣọ yẹn pé female gender, kí ni ìtumọ̀ yẹn? Tá bá wò ó, pàápàá jùlọ nípìnlẹ̀ Èkó yìí, ní ìgbà tó ọmọ bá ń lọ iléèwé, pọ̀pọ̀ ọ̀tọ̀ Ọlọ́run yọ̀ǹda mọ́tò fún un, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa ń gbé ọmọ lọ iléèwé. Káwá ní pé ìpínlẹ̀ Kánò kan máa ṣe bẹ́ẹ̀, ẹlòmíì gan ọpẹ́ fẹ́ sọ pé ṣáà ẹ máa rán mi báyìí, àwọn sìstá mi ni tán ti wé lókè báyìí, ojú wọn nìkan lẹ́ máa máa wò, náà ń gbọ́mọ lọ léèwé. Àwọn mí kẹrin wọ́n darun wọn lẹ̀ ni wọ́n lọ léèwé, wọ́n gbọ́mọ lọ léèwé, kò sí nǹkan tó lé inú ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gómìnà ìpínlẹ̀ Kánò wọ́n ti sọ lẹ́nu pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni kíákíá, torí ní orílẹ̀-èdè Nàìjíríà tó bá pè ní àhesọ ọ̀rọ̀ alábọ́rùn aṣọ àbí alábọ́rùn ẹ pé aṣọ alábọ́rùn máa ń di nǹkan míì síyàn lọ́rùn gbà mí o. Káyọ̀ pé wọ́n tètè pé káyọ̀ tètè pariwo ni kátó fún wọ́n máa fòǹtẹ̀ kí la ṣe fún igan
wọ́n máa fòǹtẹ̀ lù kí làwọn obìnrin tá a bá gbọ̀kadà, wọ́n á ní wọ́n ṣe bákan, tó bá wọ ṣòkòtò wọ́n ṣòkòtò, tó bá ṣíralẹ̀ wọ́n á ní wọ́n ṣíralẹ̀.
wọ́n á máa ṣe
Ọkọ á tún ra mọ́tò fún ìyàwó ẹ̀ ipò dá máa fi gbọ́mọ mi lọ sí iléèwé o, máa fi lọ sí ọjà kí ayé lè dẹrùn fún yín. Ẹ̀tún ni rárá, ṣé àwọn nìkan àwọn
obìnrin náà tẹ̀lé ra mọ́tò fún rẹ̀, kọkùnrin má ra mọ́tò, kọkùnrin tó ra gan obìnrin náà rà.
Gbogbo àjọ máa rà pọ̀.
Àjọ máa rà pọ̀ ní àjọ máa kó mọ́tò, àjọ máa kó mọ́tò lò, àjọ máa kó mọ́tò lò pọ̀, àníbọ̀ à kó lò pọ̀, àjọ kó mọ́tò lò pọ̀.
Àwọn náà ṣe sọ wípé kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ pé kò bẹ́ẹ̀.
rí
Àwọn náà gbà bẹ́ẹ̀, wọ́n láyè sọ ọ̀rọ̀ ní o, ẹ̀yẹ sọ kòlù gómìnà àti ìjọba ìpínlẹ̀ Kánò. Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé ká ṣàlàyé sí ń tẹ̀síwájú, ẹ má bá a.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Àwọn ASUU báyìí wọ́n tún ní pé àwọn fẹ́ daṣẹ́ sílẹ̀ nípa nǹkan tí à ń gbọ́ lọ́jọ́ Wednesday, ọjọ́rú, a sọ̀rọ̀ nípa ẹ̀ ní ráńpẹ́, ìdí tán fẹ́ ní wọ́n fẹ́ daṣẹ́ sílẹ̀, ṣùgbọ́n ìjọba àpapọ̀ wọn náà ti gbé ìgbésẹ̀ báyìí. Kí wàá làwọn ìgbésẹ̀ tíjọba àpapọ̀ gbé? Òní ọjọ́ Friday wọ́n máa ṣe ìpàdé pẹ̀lú àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní tán fà ń lé ò tí ì tán. Kí náà ń fà tí ò tí ì tán báyìí?
Àmọ́ ṣe àwọn ẹni tó jẹ́ ààrẹ wọn, Emmanuel Odo Osodeke, ó ní àwọn oníwèé ìròyìn ní
Bóyá Ṣódẹkẹ́ àbí Ṣódẹkẹ́ ní àbí Ṣódẹkẹ́? Emmanuel Ṣódẹkẹ́.
Wọ́n ní àwọn oníròyìn ló jẹ́ pé wọn ò gbọ́ àwọn yé dáadáa.
Àwọn gbàgbọ́ yé.
Pé àwọn kan ló bá àwọn yìí sí pé strike làwọn fẹ́ pàfẹ́ daṣẹ́ sílẹ̀, pé nǹkan táwọn sọ pọ̀ ni pé àwọn fẹ́ daṣẹ́ sílẹ̀, pé àmọ́ wọn oníròyìn ìròyìn àtàwọn ọmọ Nàìjíríà ni wọ́n ṣe àwọn gbọ́.
Àti pé ìgbà tí wọ́n ti mọ̀ pé bọ́ ṣe máa ń ṣe nìyẹn ní gbogbo ìgbà, nǹkan kékeré báyìí wọ́n ti daṣẹ́ sílẹ̀. Àwọn ọmọléèwé yẹn wọ́n jẹ́ kí ìlọsíwájú wọn ẹsẹ̀ kan máa lọ síwájú, wọ́n jẹ́ kó fà sẹ́yìn. Ọmọ tó yẹ kó lọ ọdún 4 pé òkè kọ́ọ̀sì báyìí ni mo fẹ́ ṣe, ọdún 4 ni ó ń lọ ọdún 5, Ọdún 6, kí ló fà á? Ìyẹn bóyá yẹn ni àwọn oníròyìn wá ṣe ọ̀sáré la ṣe máa ń sọ pé ẹ má
Ẹ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́.
Ministry of Education kan pé bóyá wọ́n ti bá wọn ṣe pàdé pàtó papọ̀. But Ministry of Labour Ẹ tó jẹ́ nọ́mbà wọn ṣèpàdé gan.
nìkan.
Nọ́mbà wọn jọ ṣèpàdé táà ṣe ẹ̀ǹpẹ́ ààrẹ wa Buhari náà lọ sí orílẹ̀-èdè United Kingdom láti lọ fún education summit. Ẹ pé àwọn nǹkan yìí náà ni àwọn yìí ń sọ tí wọ́n ní pé education, bóyá wọ́n ní 20% ní ìjọba gbọ́dọ̀ fún ètò ẹ̀kọ́. Ǹjẹ́ lórílẹ̀-èdè Budget tó ń gbọ́dọ̀ fún ètò ẹ̀kọ́.
nínú salary, nínú budget.
Ǹjẹ́ lórí sáré sọ pé ibo la lè gbé sí?
Tó bá tiẹ̀ sọ́gbọ́n Ẹnu ni wọ́n fi ń sọ.
kò ní kókó.
Ẹnu náà fi ń sọ.
Ambulance ṣe inú ẹnu gan tí wọ́n ti ń sọ, wọ́n yọ 20% fún Wọ́n yọ fún
20% lọ́n lọ. Bóyá mi ìrántí percent, three five mi ti rántí, bóyá 3% or 5% mi ti rántí.
five percent ni wọ́n yọ 20% fún ìdàgbàsókè ẹ̀kọ́ ní ìlú wa ń bí. Ló ṣe jẹ́ pé kọ́lọ́hún ṣàánú wa. Ẹ rí i pé àwọn ọmọ olówó náà ló ń lọ sí school gíga gíga. Tẹ́ bá rí most of them, private university, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò kàwé ní Nàìjíríà. So ó yẹ kí wọ́n káwọn náà bá wa rò ó wò, nítorí pé àwọn ọmọ wa náà, a fẹ́ kí gbogbo wọn náà jẹ́yàn, kí wọ́n lọ sí iléèwé, nítorí pé ayé ta wà ń sìn ọ̀rẹ́ school cert ò tiẹ̀ ṣe nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ ni.
First degree gan ṣe nǹkan kan mọ́.
Kò ṣe nǹkan kan mọ́. Àwọn kan dẹ̀ wà tó ń tiraka pé àwọn fẹ́ rán ọmọ àwọn lọ sí school.
First degree
Wọ́n wá rán ọmọ àwọn ọmọ yẹn, wọn ò ní agbára láti rán àwọn ọmọ yẹn lọ sí iléèwé yunifásitì aládàáni. Wọ́n wá rán wọn lọ sí ti public. Public yẹn náà, ẹ tún wá ń dá wọn dúró, ẹ ń dá wọn dúró sílé. Ó ti pọ̀ jù.
Ọláyínká, ẹjá ní sùúrù, ẹjá ní sùúrù. Wọ́n ní ọjà tó lówó ń lọ, òní mẹ̀kúnnù náà ń lọ. Àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì, ọjà tí wọ́n lọ náà senator lọ, làwọn ìyàwó wọn lọ, councillor, local government chairman, ibẹ̀ náà lọjà tí gbogbo wọn lọ. Àwa náà, ọjà kan náà gbogbo wa ná. Wọ́n ní salary ò gbé pẹ́ẹ́lí, ṣùgbọ́n ojoojúmọ́ ni nǹkan gòkè sí i. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n náà ṣàdéhùn lé lórí, ìyẹn ní ìpàdé ní ọdún 2020, wọ́n nígbà tó di oṣù March and May, àbí láàrin April and May, wípé Labour April, wípé Minister of Labour ló ń bá wọn sọ̀rọ̀ ní òrèkóòrè, wípé ibi táwọn gbọ́ gangan, ìyẹn Ministry of Education, wọn tiẹ̀ dánu sáwọn tiẹ̀ rí táwọn rò, wọn tiẹ̀ wọ ọ̀dọ̀ wọn ipa ìbọlẹ̀ bá ṣẹ́ dé o, nǹkan tá a sọ o, ìyẹn kìíní kan yẹn, memorandum of agreement tí wọ́n fọwọ́ sí, wípé báyìí la ṣe ń ṣe lọ, ibi tó dé lélẹ̀.
March àti
Wọ́n náà tiẹ̀ pé àwọn, wọ́n ní ìdí táwọn fi sọ̀rọ̀ jáde òun ni pé kí wọ́n gbìyànjú láti rí i pé wọ́n gbé ìgbésẹ̀ lórí táwọn ṣe àdéhùn lé lórí. Wọ́n ní nǹkan táwọn ń sọ nìyẹn, pé kán gbé ìgbésẹ̀ lórí táwọn ṣe àdéhùn lé lórí, kí National Executive Council yẹn ti ASUU, kí wọ́n tó ṣe ìpàdé nínú oṣù kẹjọ. Láti ṣàlàyé ilé ìfún kó má di pé gbogbo àwọn pé ASUU fẹ́ ṣe strike. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti káyà sókè bí Ọláyínká báyìí, ó ti yànnà náà, ó ti yànnà náà, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ó wá ní pé ó dàbí spokesperson àwọn ti Ministry of Education pé inú bí ó dà pé kò nínú dídùn sí ASUU rárá.
Kò sẹ́ni tó lè ní
ìyẹn Academic Staff Union of University. Ó nínú ẹ̀, ó fẹ́ gbọ́ ohùn àwọn. Nǹkan tí ó bá wù láti ṣe ìtumọ̀ ẹ̀ fáwọn èèyàn ló máa ń sọ fáwọn èèyàn, àti pàápàá jùlọ ẹ̀yin oníròyìn, kì í ṣàwà, torí lórí ètò ń sìn àwa ti ṣàlàyé ẹ̀ fún pé kì í ṣe pé láwọn ń lọ daṣẹ́ sílẹ̀. Wọ́n láwọn ní kí ìjọba kó gbé àwọn ìgbésẹ̀ tó tọ́ káwọn tó pàdé, kí National Executive Council àwọn kó tó pàdé, káwọn lè ní ìtàn máa fi jábọ̀, yàtọ̀ sí pọ́ǹkà nínú ìwé ìròyìn àbọ̀ ń gbọ́ lórí amóhùnmáwòrán.
Dá sí àwọn,
Wọ́n ní ìdí táwọn fi sọ̀rọ̀ síta ní kí ipá àwọn fẹ́ dáṣẹ́ sílẹ̀. Ṣe àwọn pé ńgbà tí spokesperson Minister of Education tó ti sọ báyìí, ẹ̀yin oníròyìn náà ẹ ti tàn kálẹ̀, ẹ ti sọ di tọrọ fún kálẹ̀, ẹ ti ń gbé bó ṣe wù, ẹ ti ń tàn ìrànlẹ́ káàkiri. Àwọn aráàlú náà nínú mọ́tò lẹ́nìí nǹkan tiẹ̀ sọ kí n tó débi iṣẹ́ lẹ́nìí, nínú mọ́tò èrò tí mo wà, àwọn lecturer tí wọ́n ti pọ̀ jù, ẹ kọ́kọ́ fẹ́ kàn tẹ̀sán pé kàn dá gbọ́ wọn lẹ̀kan gbẹ lómi sí. Ẹ má tún gbàgbé ọ̀rọ̀ IPP kìíní wọn tó ń ṣe yẹn, ìyẹn náà wà lórí, ó wà ń bẹ̀. Wọ́n jẹ àwọn èèyàn lówó, wọ́n sì jẹ ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ ilé ẹ̀kọ́ lówó. Ohun tí mo fi bẹ̀rẹ̀ ni pé ọjà tó lówó ń lọ òní mẹ̀kúnnù ń lọ. Kò sí middle class mọ́. Ìsídà you are the pátápátá ìsàlẹ̀ àbí kò wà pátápátá lókè, ọ̀gá at the top. Ọjà kan náà gbogbo adẹ̀jọ́ náà. Ẹ jẹ́ kíjọba Kí ó bójú wo àárín ẹ̀yin aráàlú náà, ẹ fi pẹ̀lẹ́kùtù kẹ́ máa ṣe. Kì í ṣe pé gbogbo ọmọ gẹ́gẹ́ mo ìwà, mo lọ́mọ, mo ní àbúrò, mo lọ́mọ àbúrò, mo lẹ́gbọ̀n, mo ní nílé èmi gan ilé ìwé yunifásitì mo sì wà ń bẹ̀ torí mo sì ń kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé a fi pẹ̀lẹ́kùtù tù olú ọ̀rán kó má bàa di nǹkan tí òun náà gbogbo wọn náà là ń Ministry of Labour tiẹ̀ gbìyànjú kíákíá.
Ibi tí wọ́n fi àdéhùn sí kí wọ́n
kán gbé gbèsè lórí ẹ̀. Ìyẹn ní abala tìyẹn. A ní ká lọ sí tó ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ tí kí náà powó yẹn náà. Wọ́n ní CBN chiefs fault Emefiele's ban on bureau de change operators. Mailafia ó bẹnu àtẹ́lu ìgbésẹ̀ tí Emefiele gbé lórí àwọn tí ó ń ṣiṣẹ́ pàṣípàrọ̀ owó òkèèrè, owó òkè òkun. Ó bẹ̀rẹ̀ pé ìgbésẹ̀, kí làwọn ìgbésẹ̀ tí ó gbé? Ó dá lórí.
Ṣé ẹ mọ̀ pé àwọn tó ń bá wa ṣẹ́ owó yìí náà, wọn àtọjọ́ tó ti pẹ́ láti pé bí èèyàn bá fẹ́ bó tó bá ti ṣẹ́wó nílé ìfowópamọ́, ọwọ́ àwọn ẹni gbọ́n kan tó wá sọ Bẹ́ẹ̀ ni, tí wọ́n máa ń yá.
tí wọ́n máa ń yá.
Gbọ́n kan tó CBN wá sọ ni pé àwọn àti báńkì tó jẹ́ commercial bank làwọn jọ máa dúnadúrà tààràtààrà tí ò ní sí pé yóò máa ní àgàtà àwọn bureau de change Nínú mọ́ báyìí.
nínú.
Eléyìí máa sọ pé ló jẹ́ pé àgbà mìíràn tí wọ́n bá dé báńkì náà, tó bá fẹ́ ṣẹ́ owó, bóyá ó fẹ́ ṣẹ́ owó tuntun àbó fẹ́ gbowó
owó òkèèrè, owó òkè òkèèrè.
Wọ́n á tẹ̀sẹ̀ dá ẹlòmíràn, wọ́n á ní kò sí nǹkan tó tó iye tó fẹ́ gbà lẹ̀, wọ́n ṣẹ̀ tó ti mọ iye tí.
Ìmí gan wọ́n tún máa pe, wọ́n máa pe àwọn bureau de change wá sí Ilé ìfowópamọ́.
ilé ìfowópamọ́.
Oníkálukú á ṣẹ̀ṣẹ̀ wá yọ tiẹ̀. Kí wá ní àǹfààní pé kí wọ́n wá kó àwọn bureau de change, kí wọ́n kó wọn kúrò, kí wọ́n kó wọn kúrò lẹ̀, kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa lọ sí bank? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ pé nígbà táwọn bá lọ sí bank gan, àwọn máa wà ń bẹ̀ títí títí, nǹkan yìí kò ní work. Ìgbà míì owó tí wọ́n tún máa fi lé gan, ó máa ń pè pé káwọn kúkú lọ sọ́dọ̀ àwọn bureau de change, torí pé yẹn yá ẹsẹ̀kẹsẹ̀ táwọn bá fún wọn. Ìmíì ní ìsìn gan, wọn ò ní ìdí kan dandan kó lọ sí bank. Tó bá kówó débẹ̀, tó ti ṣí, tó wo iye tí owó yẹn jẹ́, ó lè transfer ẹ̀ sí àkáǹtì ẹni yẹn láì jẹ́ pé wọ́n lọ sí bank.
Iṣẹ́ tẹ̀lé ọ̀rọ̀ pé wọ́n ń ṣe owó òkè òkèèrè, ń ṣe owó òkè òkèèrè, àti ń gbọ́ tẹ́lẹ̀ náà gbà kan pé láti àkókò ìlọ́jọ́ gómìnà ilé ìfowópamọ́ àgbà náà ló sọ wípé iye tó bá fi ránṣẹ́, òun náà ni kò gbà, má gbà ní náírà equivalent. Tó bá fi pẹ́ bá fi £1 million ránṣẹ́ sí èmi Adéjọkẹ́ Àjọkẹ́, ẹ má wàá bá mi wọ̀n fún ránṣẹ́ mi tí gbà ó, ipe iye náà ni kò wà nínú domiciliary account mi. Tí bá dẹ̀ fẹ́ gbà, tó bá wù mí ni mo lè ní ó dáa náà, ẹ bá mi ṣe ní náírà, iye báyìí sí náírà. Tí ò bá wù mí, iye tó fi ṣọwọ́ yẹn gan ẹni kí n gbà jáde àbí kí n gbà láàrẹ̀, mo wá lè gba £1 million jáde lẹ́ẹ̀kan náà, mo lè gba 1,000 jáde. Ìyẹn ti wà tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀gbẹ́ni sọ, tí Mailafia ń sọ ń sìn, ó ní pé ọ̀rọ̀ tó fà á tí owó òkè òkun tó fi ń lọ sókè, ó nítorí pé wọ́n ń sún àwọn tí wọ́n ní àǹfààní láti máa fún wa ní owó òkèèrè gbà tàbá fẹ́ gbà, ó nítorí pé wọ́n dín wọn kù ni. Pẹ̀lú nǹkan tọ́gbẹ́ tí bàbá yìí ń sọ, èmi fẹ́ rí bíi pé ó dàbí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ti fẹ́ wọ̀ ọ́, torí náà àlàyé tó ṣe, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà nínú iṣẹ́ bureau de change yìí, northerners ni wọ́n, Jigawa náà ti wá. Pé ṣẹlẹ̀ àwọn pé wọ́n tó yà pé Nàìjíríà, wọ́n pé torí bóyá torí Godwin Emefiele wá láti ìlà oòrùn ló ṣe ń gbé àwọn ìgbésẹ̀. Ẹ má gbàgbé, wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ lọ́lọ́kùn òjọ̀kan kó tó di pé Godwin Emefiele ó di gómìnà, torí àwọn aráàlú máa lè sọ pé pàápàá lókè ọ̀yẹ́ náà ní ẹ torí ó ti jẹ́ kinní kan ní ìgbà kan ní àwọn, èmi ò rò pé ó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ó máa ní ìdí tí arákùnrin tó fi ní kán dínkù. Wọ́n ní bí wọ́n pọ̀ rẹpẹtẹ tẹ́lẹ̀, kọ́ wá di padà síbi márùn-ún tó nípa ọ̀rọ̀ ajé náà ṣe. Gbogbo gómìnà ilé ìfowópamọ́ àti gbogbo wọn tó mọ̀ nípa ọ̀rọ̀ economics ní ọ̀rọ̀ dúnàdúrà, okòwò, ọrọ̀ ajé, wọ́n máa ní ìdí àti ìtumọ̀ tí wọ́n fi ń gbé ètò kan jáde lórí bá a ṣe ń ná owó àbá ṣe ń gba owó. Ẹ má gbàgbé, àní foreign reserve kankan tó lọ tààràtààrà. Ó lọ ọgbọ́n ṣà ń lọ bí wọ́n lọ kòkó. Gbogbo ń gbìyànjú náà ni pé ọ̀nà wo náà lè gbà láti rí i pé owó wa kò bá ìjákulẹ̀ pàdé bó ṣe wà. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé sẹ̀lé àwọn nǹkan yìí, pàtàkì máa gbọ́, a rí i pé dollars ó ti di ₦550 sí $1. 550, wọ́n fẹ́ gba $1 ẹyọ kan, kí n máa kó ₦550 sílẹ̀, ṣàpòkù díẹ̀ káàtó. Bóyá àwọn èèyàn náà wá mọ̀ọ́mọ̀ ṣe pé ẹ ṣèbó ní ká má ṣe bureau de change ni, ẹ àwa tá a ní dání náà, àwa fúngun mọ́ àní kò sílẹ̀. Bóyá bẹ́ẹ̀ nígbà tá a bá máa bẹ́ràn wí, ká bẹ́ràn wí, ẹni tó gbé ètò ìkalẹ̀, ó dáná lójú pé kàn sùn ó dìde, ó ní mo lọ bí iṣẹ́ lẹ́nìí, mo ti máa sọ lélẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Ó ní ṣeé ṣe kó ti báwọn èèyàn sọ̀rọ̀ tó ti gbé kó tó sọ báyìí. Ṣùgbọ́n àwọn tó yẹ pé wọ́n ṣàfẹ́ rí i pé àwọn ò jẹ́ kí nǹkan dẹrùn, wọ́n á rí pé kí nǹkan ṣe é ṣe lọ́nà gbégbèsè pé owó yìí ò ní ṣeé ṣe ní láti rí gbà ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ máa bá a bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Atlantic, bẹ́ẹ̀ ni, Atlantic Ocean báyìí la bọ́ sí, ìyẹn ní erékùṣù àbí island àbí island. Ṣé island náà pè ní erékùṣù?
Erékùṣù yẹn.
Ibẹ̀ la bọ́ sí báyìí. A fẹ́ ṣe àkíyèsí, a fẹ́ pè àkíyèsí wa sí àwọn nǹkan kan. Wọ́n ní Lagos Island might go under by 2050. Tí ó bá máa fi di ọdún 2050, ó ṣeé ṣe kí erékùṣù Èkó di ìtàn. Ọ̀nà ló fẹ́ gbà di ìtàn?
Ìyẹn bí ọdún 19 àbí 19 àbí
29, 29 years sígbà tá a wà yìí.
Sí ìgbà tá a wà yìí ni wọ́n ń sọ yẹn. Kí ni ẹ̀yin ẹ kọ́kọ́ sọ?
Ẹ rí i pé àwọn agbègbè bíi Banana Island àti Lekki, àwọn agbègbè méjèèjì yìí, ilé omi.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n báwọn èèyàn ṣe ń kọ́ kò sí náà, àwọn tó jẹ́ geographical, wọ́n máa sọ pé kò sí nǹkan téèyàn ò lè kọ́lé sí.
Kò síbi tó lè kọ́lé sí o.
Bẹ́ẹ̀ àwọn sọ nínú ìwádìí lọ pé bóyá àdùkà àwọn máa àwọn tó láwọn èèyàn máa ní à ilé omi wọn lè kọ́lé, pé wọ́n ti ń kọ́lé gan-an sórí orí omi.
Àwọn wà lẹ́kùn náà, mo lọ pé Atlantic la fẹ́ gbà wọlé, Atlantic.
Ṣùgbọ́n kọ́lọ̀ máa ṣọ́ wa náà ni, Torí ìwádìí lójoojúmọ́ ni àwọn tó jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ náà ń ṣèwádìí lórí gbogbo bí nǹkan ṣe ń lọ lágbàáyé, kódà tó fi mọ́ bójú ọjọ́ ṣe rí.
Nígbà míì.
Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé wọ́n ṣèwádìí pé wọ́n sọ pé lọ́dún 2050 gbọ̀kí wá nígbà tó ti sọ̀rọ̀ eléyìí, ọ̀nà wo wá ni wọ́n lè gbà dẹ́kun ẹ̀?
Ìgbésẹ̀ tó yẹ kó gbé.
Ìgbésẹ̀ tó yẹ ká gbé, torí òun náà ló jẹ́ káwọn náà sọ̀rọ̀ yìí síta, ká máa kíjọba ìpínlẹ̀ Èkó àtàwọn tó jẹ́ olùgbé agbègbè tí wọ́n sọ yìí, Kódà kì í ṣe bẹ́ẹ̀ nìkan, bẹ́ẹ̀ ká máa gbáradì.
Agbègbè yẹn. Kí wọ́n máa gbáradì. Bóyá kí àwọn èèyàn kan dí ilé gbígbé, ilé kíkọ́ Sí agbègbè yẹn, bóyá kí wọ́n dínkù.
sí agbègbè.
Ìyẹn àkọ́kọ́. Ìkejì ni wípé ẹ mọ̀ pé ìdọ̀tí náà máa ń fa ọ̀gbàrá.
Àgbàrá.
Ṣé mọ̀ pé tí omi bá ń dààmú wọn bẹ̀yìn, tí àgbàrá náà ò tún lọ, tí ò rí ọ̀nà lọ, bóyá ìdọ̀tí ti kó sí ni àbí ìdọ̀tí ti dí ojú ibi tí ó yẹ kó gbà lọ, á máa kún omi lọ́wọ́ ni.
A sì máa yá
A máa ya.
So á lè máa ṣe jàǹbá, máa ṣe ṣútì fún ilé.
Ó mú mi rántí ní ọdún kan nígbà tí àwọn ní orílẹ̀-èdè Cameroon, wọ́n ṣí dáàmù wọn sílẹ̀, dáàmù yẹn sì yà dé orílẹ̀-èdè Nàìjíríà, tó pé lákòókò yẹn gbogbo àwọn tó ń lọ sí ìlú Àbújá, tó pé wọn lè dé ìlú Àbújá láwọn lákòókò láti Cameroon.
Láti Kútọ́nù. Cameroon.
Wọ́n ṣí dáàmù wọn sílẹ̀, omi yẹn ya dé orílẹ̀-èdè Nàìjíríà.
Ìbólówá yarí tí mọ́tò d'Àbújá sí Cameroon.
Bẹ́ẹ̀ ni, àwọn mọ́tò tó fẹ́ lọ láti ibi èmi ní Èkó, Ìbàdàn lọ sí ìlú Àbújá, wọn inú igbó náà ló ń gbà. Gbogbo Minna, omi máa dé Minna, omi wọn dáàmú tán ṣí sílẹ̀, ó dé Minna.
Níbo ni ó
Ó dé, ó wá ya wọnú ilé.
Ó ya wọ gbogbo Bẹ́ẹ̀ ló ya wọnú ìlú.
Ó ya wọ- Ní tí ò ń ṣe kékeré.
Tí ò ń ṣe kékeré.
Ó ti máa ń ṣẹlẹ̀ náà.
Tẹ́pà mọ́tò ní
Ṣé ìṣẹ́rí dàmà ọmọ ìgbà kan wọn tó bá ṣí oògùn dàmà bí nǹkan, gbogbo ìṣẹ́rí báyìí, omi yẹn máa ya wá, ó máa ṣe gbẹ.
Ṣé tí ẹ rí omi, Ọlọ́run má jẹ́ àrí jàǹbá kankan ní àti iná Ṣùgbọ́n omi burú.
àtomi.
Ṣe rí iná, a sì lè rí omi sáré pa.
Àyè sá Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n omi, kí la fẹ́ fi dí i? Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn ará Èkó yẹn náà, kí wọ́n àwọn èèyàn, mo fẹ́ lọ gbé Lẹ́kí, mo fẹ́ lọ gbé Àbújá, mo fẹ́ lọ gbé Àjà. Kì í ṣe pé kò dà o.
Banana Island. Mo fẹ́ Mo fẹ́ gbé VGC.
Kì í ṣe pé àjòwú yín o.
Mo fẹ́ gbé VGC.
Fún dáadáa ní o.
Bẹ́ẹ̀ kan kan jẹ́ ara kan tó lè fi dẹ́kun náà ní drainage wọn kan, gbogbo àwọn kan yìí náà ní gbogbo lórílẹ̀‐èdè àgbáyé Wọ́n ń ṣe àwọn kan yorùbá, àwọn èèyàn kọ́lé sẹ́gbẹ̀ẹ́ Kí ni àwọn kan yẹn tó ń ṣe jẹ́ pé omi ò máa jẹ́ pé lóòótọ́ nílùú India ní àìpẹ́ yìí ló ṣẹlẹ̀ pé ẹ̀kún omi
Kọ́ dẹ̀ máa rí clean. Ẹ̀ nà.
Ẹ̀kún
tó gbé ọ̀pọ̀lọpọ̀ lọ. Kò sí ìlú tí ò ṣe lè ṣẹlẹ̀.
Òjò tó ń rọ̀, flood, ó ìṣẹ̀lẹ̀ ní UK, ó ìṣẹ̀lẹ̀ ní Amẹ́ríkà, ó lè ṣẹlẹ̀.
Kò tiẹ̀ síbi tí ò ti lè
Tí ò ṣe yẹ gbọ́, ìmọ̀ ìjìnlẹ̀ ti ń tẹ̀síwájú pé ọ̀nà wo ni wọ́n lè gbà dínkù. À ń gbọ́ hurricane, hurricane kò sí.
À ń gbọ́ tsunami.
Tsunami, kò sí tí ò ti lè ṣẹlẹ̀, gbọ́ ọ̀nà láti lè dẹ́kun ẹ̀ náà ni. Ó ṣeé ṣe kó wáyé, ó ṣeé ṣe kó má wáyé tá a bá ṣe tá a bá
Tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe, bẹ́ẹ̀
ìgbésẹ̀ tó yẹ ká gbé.
Ara ìgbésẹ̀ ara nǹkan ẹrú ara nǹkan ara nǹkan tí wọ́n tún sọ ọ̀nà tó náà ń ṣe, kí náà ń pè wọ́n náà, wọ́n náà máa ń fa yẹ̀pẹ̀ àbí kí náà ń pè
Drainage yẹn kí wọ́n ṣe. Kí wọ́n dẹ̀ máa rí pé
Àwọn tó máa
tó ń drainage yẹn, drainage tí wọ́n ń drain yẹ̀pẹ̀. Irú mo rántí gbà kan gbà tí VGC tí wọ́n kọ́kọ́ VGC, raining estate ni mo lọ gbé VGC ni, a gbọ́dọ̀ gbé bẹ́ẹ̀ ni. Tẹ́ bá dé VGC ń sìn, ọ̀pọ̀lọpọ̀ lé àwọn tó gbọ́dọ̀ lé bẹ́ẹ̀ gbà bí àwọn tó tẹ̀ wá wà nínú inú ibẹ̀ ti dàbí ibi tí kò yẹ pé èèyàn ò gbé bẹ́ẹ̀, torí àlàpà omi ti nípa, ẹlòmíì ti kó kúrò ńbẹ̀, ẹlòmíì kan gbà Banana Island tó ń pariwo, tó ń pariwo. Ẹ má gbàgbé sandfill ní gbogbo ibi tá à ń sọ yìí. Wọ́n ní pé gbogbo yẹ̀pẹ̀ tó ń gbọ́ yẹ̀pẹ̀, wọ́n fi lọ sandfill, wọ́n ń kọ́lé. Omi tẹ́ ẹ lé kúrò, tẹ́ ẹ rọ́ yẹ̀pẹ̀ sí, tẹ́ ẹ kọ́lé síbẹ̀, tó bá yá, omi á ní pé rárá, ayé tòun lélẹ̀.
Ojúṣe rẹ̀ ṣì wà.
Ojúṣe wà ń bẹ̀, ipa ẹ̀ sì wà ń bẹ̀, ó máa tún padà wá. Bóyá iná fi sọ pé ó ṣeé ṣe gbogbo èmi ní Lẹ́kì ní VGC ní kí ibì kan tó wà níbi area Ìkòyí ká tó dé Èkó gangan, ó wà tá a bá ń lọ sí Ọbalẹ́ndé, bó ni mo ti ń pè wọ́n pè Dolphin. Tẹ́ bá dáwọn agbègbè kan ní àwọn ilé kan wà ní tójò bá rọ̀ ní Dolphin, agbègbè kan wà ní Dolphin yẹn pé kì í ṣe ẹ̀yìn bẹ́ẹ̀ ní mọ́tò gan, tẹ́ bá wà nílé ẹ̀ lè jáde ní Dolphin. Dolphin yẹn, ibi àwọn agbègbè tí mo sọ fẹ́ súnmọ́ ibi secretariat wà gbà, federal secretariat gbà kan, tá a bá fẹ́ wọ ṣé Osborne Road ni tó wọnú Ìkòyí nǹkan bẹ́ẹ̀, tẹ́ bá gba bẹ́ẹ̀ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tó wà níbẹ̀, tójò bá rọ̀ báyìí, kò dẹrùn láti lọ bẹ̀. Àwọn tó wà nílé, wàhálà ni.
Bóyá kó dẹ̀ tún dẹ́kun àti máa wa iyẹ̀pẹ̀.
Àwọn náà ni àwọn kan wá yẹ̀pẹ̀ wọ́n kó, kí ló ń pè ní Yorùbá náà wa kùsà bí kòsà?
Iyẹ̀pẹ̀
Àwọn wa kùsà.
Wọ́n wa kùsà ni wọ́n ní kọ́ NIMASA ló Bẹ́ẹ̀ ni, Nigeria Hydrological Services Agency òun ló kì wá nílọ̀ nínú àpérò ìpéjọpọ̀ tí wọ́n ṣe ní kòpẹ́kòpẹ́.
Àwọn iyẹ̀pẹ̀ yẹn náà, tó dì sí.
Director General of the agency, Engineer Clement Nze, nílùú Àbújá, òun ló kàn sí wa létí gbọmọgbọmọ pé gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ lọ gbé Banana, tẹ́ bá tún gbàgbé yẹn pè kan ní Pacific Ocean bí Atlantic ní wọ́n kọ́ ilé yẹn sínú omi, sínú beach lẹ́kọ̀ọ́ ní Victoria Island. Ẹni tí ò bá mọ̀, ẹ lọ sí Ìkòyí Hotel ní ìbáwọn polówó, kẹ́ súnmọ́ etí omi, kẹ́ lọ wò ó. Ibi tí wọ́n ra ilé ń bẹ̀, per square meter náà fi ń ra ilé ń bẹ̀. Ṣé gbogbo tán rí bọ̀ bẹ̀rẹ̀ náà kó wá díjọ́ kan kó rí two by ọdún 29 years to this time, kárí pé omi ti bolé mọ́lẹ̀.
Omi yẹn mọ́lẹ̀.
Omi tí ó náà wà.
Àwọn èèyàn
A ti rí fún jù, a ti rí fún jù. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí pé ilẹ̀ kún. Ẹ wo, ilẹ̀ pọ̀ ní ibo nílùú Rájínà sẹ́kẹ̀yìn, ibo nílùú Ìsẹ́yìn, ilẹ̀ pọ̀ ní Ìjẹ̀bú Òde, ilẹ̀ pọ̀ Ogun State, ẹ máa bọ̀, àní fún yín lọ́fẹ̀ẹ́. Ìbàdàn, gbogbo Oǹdó, ẹ wá, tẹ bá fẹ́ dá company sílẹ̀, ẹ máa bọ̀.
Wọ́n ti gbé gbèdéke náà lé ìgbà tó yẹ pé a máa kọ́lé tí ò ní síbi tí a lè kọ́lé sí mọ́ náà.
Kì í ṣe lọ́wọ́, kì í ṣe sáà tá a wà yìí. Ẹni bá dẹ̀ India sì níbi tó ń kọ́lé sí di bá a ṣe sọ yìí, China sì níbi tó ń kọ́lé sí pátápátá, a máa kọ́ lórí ara wọn. Àwa náà sọ di skyscraper àbí kí lẹ́ ń pè. Ẹ wo, ẹ kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là, ṣùgbọ́n ká má kọjá àyè wa nípa ọ̀rọ̀ ilé tí wọ́n ń sọ yìí. Ẹ má jẹ́ ká fojú di omi. Ẹ bá yẹn sọ, wọ́n ní pé omi ó wọ́ yanrìn gẹ́rẹ́gẹ́, ó ń wọ́ èèyàn gan ní ìta wà yìí, ó wọ́ ìkún omi àní lágbára Ọlọ́run, ìkún omi kò ní wọ́ wa lọ o. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀, ká kúrò lọ́rọ̀ tìyẹn, ká lọ sí ti bàbá yẹn tí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno. Army recruitment, Zulum approves 12.8 million support fún 641 Borno candidates.
Tó bá jẹ́ sójà.
Zulum yọ̀ǹda owó bíi 12.8 fún ọmọ ìpínlẹ̀ Borno tí ó bá darapọ̀ mọ́ iṣẹ́ ológun.
òṣìṣẹ́ Ológun.
Mo ń béèrè kìnìún kan, mo ní ṣé
₦10,000 per month. Wọ́n máa fi kún iye owó tí ìjọba
mo ń béèrè béèrè kan pé ṣé ọ̀gbẹ́ni Zulum, ṣé gómìnà ọmọ Nàìjíríà ni?
Per month.
Ṣé àpò kan náà tí àwọn ìpínlẹ̀ yòókù ti ń gba owó lòun náà ti ń gba owó?
Ń gba owó.
Àbẹ́lẹ̀ mi ń fún lọ, àbí ó ń rọ owó mi yàtọ̀ sówó tó ń ṣe Nàìjíríà? Tó yẹ bá wo àwọn ìgbésẹ̀ tó gbẹ bàbá yìí ń gbé lóríṣiríṣi, òun náà ló empower 1,000 vigilante kan darapọ̀ mọ́ kinní kan, IDP camp, òun ni bẹ́ẹ̀ ló kọ́ estate, gbogbo nǹkan báyìí ló ń ṣe. Ẹ jẹ́ ká tẹ̀ fọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti àwọn army recruitment, ká sọ̀rọ̀ lórí ẹ̀.
Bàbá Ṣe rí ìjọba ìlú wa yìí ni ò ṣe òótọ́ ni wọn plain.
Ọ̀gbẹ́ni ó yẹ kó gba award.
Ìdí ni pé dividend of democracy gangan nìyẹn. Ṣe rí ní àsìkò ìjọba alágbádá, àwọn nǹkan téèyàn máa ń enjoy nìyẹn. Bàbá yìí ti jẹ́ kó yé wa nínú iṣẹ́ tí wọ́n ń ṣe wípé owó wà ní ìjọba, àwọn èèyàn ló ń kó sí àpò. Ó ti jẹ́ kán yé wa because kì í ṣe pé owó ara wọn ló ń ná, kì í dẹ́ ń ṣe wípé bóyá owó kan wà níbi tó ti ń rọ owó.
Olóòwò sọ pé bóyá ó ní nǹkan tó ń ká mí kan yàtọ̀ sí tó ń gbà ní.
Kò ń ṣe pé ó wà, which mean owó ìjọba ló ń ná. Wọ́n dẹ̀ rí pé àwọn ìjọba yẹn Àwọn iṣẹ́ tí owó tax ń ṣe nìyẹn.
Owó aráàlú, owó tax.
Àwọn owó kọ̀ọ̀kan tí wọ́n ń gbà tí federal government náà fún wọn, àwọn mú owó tí wọ́n lò, wọ́n mú sínú ìṣe ní gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn. Nǹkan tí ó yẹ kí a wá rọ àwọn ìjọba wa tó kù kí wọ́n ṣe ni pé ẹ live by example.
Ọ̀dà náà.
Ẹ bá wà.
Ọmọ Túndé. Ìgbà yìí, àpẹẹrẹ tó nítumọ̀, àpẹẹrẹ tó nítumọ̀.
Àpẹẹrẹ ni bàbá yìí fi lélẹ̀ fáwọn gómìnà tó kù. Kì í ṣe àwọn nìkan gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbọ́n àwọn kan máa ní kẹ́ internal revenue tó wọlé fáwọn àti kò tó nǹkan.
Kò tó nǹkan.
Salary làwọn gbogbo ẹ̀ san.
Security vote tó bá dẹ̀ ní bèrè lọ́wọ́ ní pé security vote ń gbà bó ṣe kò sí kankan mọ́ tí Ní ọ̀rọ̀ tí ẹ̀ ní sọ pé iye báyìí làwọn gbà.
Tó lè ṣàkáǹtì.
Wọ́n pé ìjọba sọ pé ní ètò ààbò, ọ̀rọ̀ ààbò, wọ́n ní ẹ má jẹ́ ká tú àṣírí.
A má tú bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ ká tú yẹn.
Bí o bá ṣe gómìnà Mákindé lọ́jọ́ tó àṣírí sí pé 10 10 million níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan.
Àbí?
Torí ẹ̀, ẹ jẹ́ kí a máa ṣe àmọ́ àwọn kò ní ṣe gbogbo èèyàn, àmọ́ àwọn kan tó pé wọ́n jẹun yó, tó pé wọ́n ẹ̀wọ̀n nídìí irú nǹkan báyìí kan láti Ṣùgbọ́n ẹ ti mọ àwọn tó yẹ pé wọn ebi ń pa bẹ́ẹ̀ pa àwọn tó ń gbà sí lórí
Nǹkan tó ṣe.
Iṣẹ́ sójà
yìí, ẹ̀pọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ gbà wọn ni. Ó lè má jẹ́ pé
Wọn àti ẹ̀ tí gbà wọn wọ́n ṣẹ̀ lọ sílé ìwé ni.
Ó lè má jẹ́ títí láéláé lóòótọ́.
Ó lè má jẹ́ títí láéláé, gbọ́n lákòókò tó fi ń gbà yẹn, tó fi ń gbà, Wọ́n á forí wúwú ṣiṣẹ́.
Inú wọn á dùn, wọn á dẹ̀ fi orí wúwú ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni.
Wọ́n á fọkàn kan sí pé àwọn fẹ́ lọ sin
orílẹ̀-èdè àwọn ẹbí tí màá tẹ̀fẹ́ gbà wọlé. Ẹ jẹ́ ká tún fojú mi wò ó, ká wò ó lápá bò míì.
Ló dáa.
Tó bá máa dọ̀là ń sìn, wọ́n á ní ààrẹ ò yan ọmọ Ọ̀ṣun sí as chief officer, chief army officer. Wọ́n á ní kò yàn sí i. Ìpínlẹ̀ mélòó ló ṣe ìgbélárugẹ àbí agbátẹrù àbí àtìlẹ́yìn fún ọmọ ìpínlẹ̀ láti lọ sí School of Defence láti lọ forúkọ sílẹ̀? Tó bá yá ń sìn ẹni wọn pín dọ́gbadọ́gba, gbogbo àwọn ẹ̀ṣọ́ ológun wọn ò mú láti kinní kan.
Láti
Ẹ wò ká tí ọkùnrin 641 ní ọmọ ìlú ẹ̀ tó ṣe àtìlẹ́yìn fún pẹ̀lú owó ẹ̀ tí gbogbo wọn bá lọ. Ẹ jẹ́ ká gbó káyọ̀ gbogbo wọn wọ bẹ̀ ní sáà yìí. Kó wá di ọdún 2, ọdún 3 sẹ́yìn, káwọn kọ̀ọ̀kan bíi mẹ́ta mẹ́rin kọ̀ọ̀kan kó máa lọ láwọn àtìpínlẹ̀ kankan, pàápàá jùlọ ní ìwọ̀ oòrùn wa ń bí ká máa tẹ́lẹ̀. Ẹ̀yin lẹ́mọ, ẹ̀yin lẹ́mọ ètò tó wọn fọmọ wá sí national character ò sí ń bẹ̀. Ẹ̀yin lẹ́mọ àkọ́kọ́ ta lẹ́nu wọn fi wọ́n sí. Ìpínlẹ̀ Borno.
Àwọn tó lọ kẹ́kọ̀ọ́ ọmọ òfin ṣe lọ́dún tó kọjá pé nípínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún wọn ní owó kan.
Àwọn owó kan.
Bẹ́ẹ̀ ni, kán fún àwọn tó lọ Kó kárí.
Kán jẹ́ kó kárí. Kẹ́sẹ̀ kì í ṣe lọ́dọ̀ ibi tẹ́mi
Kó jẹ́ àwọn dojú sọ kó jẹ́ kó kárí.
Ibi tẹ́mi dojú sọ ni pé ẹ yé máa jókòó máa complain, kẹ́ máa criticize, kẹ́ máa condemn.
Kẹ́ máa
Ẹ̀yin náà ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ ìpínlẹ̀ yín. Tó bá jẹ́ ṣebí 641 ní tí mo bóyá lè bóyá náà lè bóyá lédè nọ́mbà yẹn lè lọ àbí tí ò tó kó lè lọ. Ọjọ́ iwájú lọkùnrin ti lò sílẹ̀.
Ó kọ́ ọjọ́ iwájú
Torí gbogbo bá a ṣe wà yìí, gbogbo àwọn tẹ́ rí lókè nínú àwọn iṣẹ́ ológun tẹ́ ń rí ní ìgbà àkọ́kọ́ nígbà Civil War, Tí gbogbo yín sátẹ́lẹ̀ àṣìṣe ológun làwọn northerners kó gbọmọ wọn síbẹ̀. Ló fi pé gbogbo wọn lè bẹ̀rẹ̀ sí rí lókè lẹ́ ń rí lókè. Nígbà tó wá rí pé ẹ bàjọ́ wọlé iṣẹ́ gbà kan náà, àwọn àtẹ̀fídébẹ̀ náà máa fi mú wọn. Ìbàjẹ́ gbọ̀n yín ló wà ń bẹ̀, experience oníkálukú náà dẹ̀ tún wà ń bẹ̀. Ẹ jẹ́ ká máa wo àwọn nǹkan kan ní ti pé ṣé mo ṣe nǹkan gbé ìgbésẹ̀ tó tọ́, kó tó di pé ẹ máa bu ẹnu àtẹ́ lu ẹni tí ó gbé ìgbésẹ̀ kan. Bàbá gómìnà Zulum, Professor Babagana, àbí? Professor ni wọ́n. Bóyá tó lọ́dọ̀ jẹ́ professor náà fi ṣerú ẹ̀. A kì í kú iṣẹ́ takuntakun ètò ẹ̀ ń ṣe ní ìpínlẹ̀ Borno. Òun náà láti kà ó dà pé deserve award. Ẹ̀yin ẹ pè Kaftan TV Yorùbá, ẹ má sọ pé tòró jẹ́ Yorùbá, ẹ pè wá ká ṣàlàyé káwárí. Ó dá lójú pé gbọ́ Yorùbá. Agbára káká Agbára káká lẹ máa fi gbọ́, lẹ máa fi rí Haúsá tí ò gbọ́ Yorùbá.
Tó bá tiẹ̀ gbọ́, ẹ mú èèyàn sẹ́gbẹ̀ẹ́.
Ẹ lọ yẹ díẹ̀ wò, díẹ̀ ló máa kùnú wọn tán gbọ́ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ìyẹn ní abala ti ọ̀rọ̀ bàbá wa Zulum fún àwọn ìgbésẹ̀ tó ń gbé àti iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Borno. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ and just acquit charges against kíni Sheikh Zakzaki, ìyàwó wọn. Wọ́n ní pé wọ́n dá wọn ní pé ẹ máa lọ lálàáfíà láti lẹ́yìn bí ọdún 6, láti bí ọdún 6.
2015.
Ó ti pọ́dún 6 báyìí. Wọ́n wá ní pé ẹ máa lọ.
Wọ́n nítorí pé kò sí àfimúnlẹ̀, kò sí Òkodoro, kò sẹ́rí tó tóbi tó lè dì wọ́n mọ́lẹ̀ lórí ẹjọ́ yẹn.
òkodoro. Tó bá rí bẹ́ẹ̀, kí náà wá fi wọ́n sẹ́wọ̀n láti bí ọdún 6 sí?
Ẹ̀kọ́ ní justice delay, justice deny.
Wọ́n ti deny o, wọ́n deny o. Ó yẹ káà náà tó wá tún ẹjọ́ yẹn pè pé fundamental human rights, a restriction of movement, torí nǹkan tí wọ́n fẹ́, ẹ̀sùn tó fi kàn wọ́n yìí, wọ́n náà ń ṣèpàdé, wọ́n káwọn èèyàn jọ lọ́nà tí ò tọ́, pé mo kọ́ ọmọ mi jọ o, báyìí jókòó sáà ń sọ̀rọ̀ sí káwálà jókòó lọ́nà tí ò tọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n káwọn èèyàn Wọ́n náà ń dúró
Àmọ́
Wọ́n ń
àlàáfíà ìlú.
Àwọn tó ń dùn ẹ̀ ní tó túmọ̀ sí pé
Ẹ jẹ́ ká gbàgbọ́ pé wọ́n ń ṣe ìwádìí abẹ́lé ni wọ́n ti wá rí ìwádìí yẹn báyìí pé kò rí bẹ́ẹ̀ lọ́n ṣe dá wọn pé kọ́ máa lọ sílé láyọ̀ àti
pé kò rí bẹ́ẹ̀. Tàlàáfíà. Èmi náà ni kò máa fi dá yín lójú bẹ́ẹ̀ lórí ètò Ká Sálàyé lónìí mi Adéjọkẹ́ pé Sunday Igboho tán mú tán lé kiri àti Kánú tí wọ́n ní pé ó ṣe ó ń dúnkokò márààlú, ó fẹ́ ṣe ìyapa, ẹ fọkàn balẹ̀, ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ ìjọba náà máa pè wọ́n pé máa lọ sílé pẹ̀lú àlàáfíà, ẹ lẹ́jọ́ kankan tẹ̀ fẹ́ jẹ́ láìpẹ́ láì jìnnà. Àwọn tó ń lẹ́jọ́ láti jẹ́ òun làwọn agbésùmọ̀mí, àwọn agbénipa, àwọn afiniṣòwò àti Agbénigbowó, gbogbo àwọn ẹ̀nà ní ẹjọ́ láti jẹ́.
Agbénigbowó.
Àwọn tó ń wọnú oko lọ pa àwọn àgbẹ̀ wa níbi tí wọ́n ti ń gbìn rẹsì, wọ́n ti ń gbé àlùbọ́sà, wọ́n ti ń gbẹ̀wà dèdè káwé ti di ₦600. Ẹni pé mò ń tẹnu mọ́ jù. Ẹyẹ yẹn wa, ẹ ṣe púpọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lórí tí ọ̀rọ̀ ẹ̀sẹ̀ kìí tá a máa fẹnu dúró gbé tá a máa fẹnu kò sí lórí ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ ògbóǹtarìgì ọ̀daràn Galaduma, ògbóǹtarìgì bandit ni bá Galaduma Bello tí ọwọ́ irú àwọn yẹn náà lẹ́jọ́ láti jẹ́.
Ẹ irú àwọn yẹn ní ẹjọ́ gidi because wọ́n ní yàtọ̀ sí pé ó ń jí èèyàn gbé, ó ń gbé èèyàn pa, Ó tún máa ń ṣàlámí, ó tún máa ń lọ bá wọn ra oògùn olóró tí wọ́n ń lò ní inú ibi tí wọ́n bá wà, láti ṣe jàǹbá fún àwọn èèyàn.
ó tó ṣàlámí. láti ṣe jàǹbá.
Tábà sì gbàgbé ilẹ̀ ìpínlẹ̀ Niger, òun ló ti sá kúrò, ló ti sá sáwọn, ló ti tọ́dún 2 báyìí
Ló ti sá.
Ẹ̀tọ́ Tó jẹ́ pé wọ́n ti fi sí wanted list tí ọwọ́ ṣẹ̀ṣẹ̀ wá tẹ̀ ẹ́.
ti ń wá.
Nípínlẹ̀ Kaduna.
Ní ìsìn tí ọwọ́ tẹ̀ ẹ́, a máa rọ ìjọba, máa bẹ̀ yín, ẹ ṣe
ẹ̀dájọ́ ìjìyà tó tọ́ Kí ilé ẹjọ́ ṣe jìyà tó tọ́.
tó tọ́ fún un.
Wọ́n tiẹ̀ tó wọ́n á ṣe ìdájọ́ tó tọ́ fún un gbọ́n wọ́n ṣe kán fin nídìí láti lè mọ̀ pé
Àwọn ló ti ń kà, wọ́n ló ti ń kà, àwọn ló ti ń sọ.
tó bá dọ̀ nìkan fìyà jẹ àwọn míì pọ̀.
Irú ẹ̀ pọ̀ ń tà.
Tẹ́ pé wọn ò ní rí wọn láti fọwọ́ bá wọn.
Irú àwọn yẹn Ẹ bẹ́ẹ̀ ni, irú àwọn yẹn nísìn tó yẹ kí ìjọba lè gun apamọ́ kán fúngun mọ́ pé ó yá o, a fẹ́ rí di òkodoro ọ̀rọ̀ yìí, wọn ò ní ṣe yẹn. Wọn á máa lé àwọn Sunday Adéyẹmọ, wọn á máa lé wọn kiri. Ẹ mójútó ètò yẹ kẹ́ ẹ mójútó.
Wọ́n ní kẹ́ ẹ mójútó tó yẹ kẹ́ ẹ mójútó níbi táṣọ yín bá ti yá báyìí, òní kẹ́ ẹ ti rán, ẹ má rán bò míì, tó tẹ́ bá lọ rán bò míì, ó tún lè gba bò míì jáde o. Ìyẹn lórí ètò Ká Sálàyé ní ti abala tá a wáyé. Adéjọkẹ́ Bákàrẹ̀ nílẹ̀ kan sí, ẹ darapọ̀ mọ́ wa lórí Instagram wa, Kaftan TV Yorùbá. Ó ti wà lórí kíni, Facebook. Ẹ lọ tẹ̀ sójú ẹ, ẹ rí o, Kaftan TV Yorùbá gangan. Ẹ like wa, Àwa náà máa kó yín jẹ. Ẹ follow wa, àwa lè má lè follow gbogbo yín tó ti yé yín. Ẹ lè darapọ̀ mímì náà lórí Instagram page mi àti àwọn ẹmẹ̀wà mi. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ọmọ wọ̀ kúnlẹ̀ lùgbàdo àwọn ẹni ibi. Wọ́n ní rape and its effect in the society, ìfipá bá ènìyàn lò pọ̀, irú ipa wo ló ní láwùjọ? Eléyìí la fẹ́ fẹnu bà ní abala tí a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ yìí ló ń ṣẹlẹ̀ káàkiri. Ó nígbà kan rí, nígbà tí mo wà ní Òṣòdì, ọmọbìnrin yìí bí mo sọ lórí ètò rí, Ṣakí ló ti sá wá sí ìpínlẹ̀ Èkó. Ọmọ yìí kò tí ì lè jọ ọmọ ọdún 8 àbọ̀dún 10 lọ. Nígbà yẹn wọn àti ìkọ Òṣòdì. Ẹ̀yin tẹ́ bá mọ Òṣòdì dáadáa ńgbà náà, ẹ rí i pé àwọn abẹ́ bíríjì lọ́pọ̀lọpọ̀ mọ́ sùn sí. Ilé iṣẹ́ ọlọ́pàá kan wà ní ibi bíríjì Òṣòdì yẹn ní apá àlàáfíà báyìí tá a bá ń lọ sọ́nà Mùṣín. Àwọn ológogoro gáràjì tó ti máa ń wọ mọ́tò káàkiri ńgbà yẹn, òun náà ló wà. Mo kàn lọ sílé ìwòsàn, mo lọ sílé ìwòsàn tí mò ń lò ní mo bọ́ ọmọbìnrin, mo kàn tanu fúnra pé kí ló ń ṣe ọmọ kékeré ni. Mo bá fọ̀rọ̀ wá lẹ́nu wò. Mo wà nílé iléeṣẹ́ ìwé ìròyìn Vanguard nígbà náà. Mo bá béèrè pé kí ló ṣẹlẹ̀. Mo tán sọ ni pé nínú gáràjì tọmọ yìí wà ní ọkọ arábìnrin kan tó ń ta nínú ọgbà náà, ìyẹn àwọn ọtí olódìlódì tó ń tà, pé bóyá pàrágà náà ń pè mí tí ẹ mọ̀, pé ó fipá bá ọmọbìnrin yìí lò pọ̀. Lẹ́yìn tó bá lò pọ̀ tán, ó tún wá fi igi sí i nídìí sójú ara ẹ̀, ó tún fi rò ó papọ̀. Ọ̀rọ̀ yìí ta mí lára. Mo lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ń bẹ̀ ńgbà náà. Wọ́n láwọn gbọ́ case yẹn, ṣùgbọ́n ẹni tó lẹ́jọ́ kò gbégbèsè lórí ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ọ̀rọ̀ ìfipábánilòpọ̀ yìí, báwo ló ṣe ń wáyé? Wọ́n lè fipá bá ọmọbìnrin lò pọ̀, wọ́n lè fipá bá ọmọkùnrin lò pọ̀. Ọláyínká tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ní case kan tó ń ṣe lọ́wọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ abala ilé pé ọ̀rọ̀ fipábánilòpọ̀ yìí, báwo ló ṣe ń wáyé? Ká kọ́kọ́ sọ bó ṣe ń wáyé, bó ṣe lè ṣẹlẹ̀. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀.
Àkọ́kọ́ ni pé ní tèmi o, a lè sọ pé báyìí ni ìfipábánilòpọ̀ ṣe máa ń wáyé, nítorí pé ẹ jẹ́ kí n mú example ọmọ tẹ́lò yẹn. Ọmọ kékeré ni, kó fẹ́ jà gan, kò ní agbára láti bá ọkùnrin yẹn jà torí kò ságbára fún un. Ọkùnrin yẹn ti agbára ọkùnrin yẹn Lọ.
Ó ti ju tiẹ̀ lọ.
So a lè sọ pé báyìí ló ṣe wáyé. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ló jẹ́ pé ó tún máa ń ṣẹlẹ̀ lábẹ́lé téèyàn ò lè sọ. Any form, ọ̀nàkọ́nà ní rape lè gbà wáyé, ṣùgbọ́n nǹkan tó jà jù bẹ́ẹ̀ ni wípé tí a bá ti lè lanu síta, ọ̀pọ̀lọpọ̀ ló máa sọ pé torí pé wọ́n fipá bá mi lò pọ̀, mi ì fẹ́ sọ. Òun gangan ti jẹ̀bi ara ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé ojú ń tì mí. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ló jẹ́ wípé tán bá lọ sí police station, ọlọ́pàá máa ní, "Ó yá, mo wọ gbá wá, mo wà wó wá," tí mo ti rí dáadáa nínú ìrìn àjò tèmi.
Ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀ yẹn ná. Ní ti Babátúndé, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi tí àwọn ti dánu dúró yẹn, pé irú ipò a máa ń gbọ́ tán máa ní kò múra dáadáa. Ọmọ kékeré yìí sìn aṣáfẹ́ ní pípọ̀, kí ló wà lára ẹ̀ tó fẹ́ di pé kò fi múra dáadáa?
Ah, kò sí pé bóyá a lè sọ pé ọ̀nà méjì náà, ọ̀nà méjì pé a sọ pé ẹlòmíì sọ pé kò múra dáadáa, ó múra dáadáa. Ìgbà ká kọ́kọ́ mú kò múra dáadáa yẹn kúrò. Ìhùwàsí tẹ́lòmíì fẹ́ wò láti nù tábà nínú ìròrí, òun ló ti máa wá pé òun fẹ́ ṣàbúrú fún ẹni bá ọmọ yẹn lè má mọ̀. Irú ọmọ kékeré, òun ò mọ̀ pé ẹni báyìí ní kankan tó ti ń rò fún káwá tẹ̀wá gbìyànjú ẹ̀gbọ́n àtàbúrò nǹkan.
Tẹ́ pé ìyá kan náà, bàbá kan náà, gbọ́n látàrí pé bóyá wọ́n jọ wà nínú ilé, wọ́n wà ní òun nìkan, ẹ̀gbọ́n ẹ̀ nìkan, irú kan yìí lè wáyé láàrin wọn kí ẹ̀gbọ́n fipá kó fi bá àbúrò ẹ̀ lò Nígbà tó bá ṣe alákọ̀ọ́kọ́, àbúrò ẹ̀ sọ pé ó ṣe bóyá kó dárí àwọn òní sọ fẹ́yìn kan, ó tún lè tún ṣe nígbà míì ní ó fi wá mọ̀ pé eléyìí ó mọ̀ ọ́n mọ̀ ọ́n ṣe.
tó fi bá àbúrò lò pọ̀.
Gbà àwọn kan sọ pé wọ́n sọ pé tó bá wọ́n bá wà nílé pé ó má sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ní lágbájá, ẹ̀gbọ́n ẹ̀ ní kíní kan, wípé obìnrin àtọkùnrin ó níbi tẹ́ ẹ ti lè jọ wà papọ̀ mọ́ tí ó bá jẹ́ pé ọkọ àtìyàwó jọ ní.
Tìyàwó.
Ẹlẹ́wọ̀n pé tí irú nǹkan báyìí ṣẹlẹ̀, ó máa ń jẹ́ pé ó máa ń jẹ́ pé ìtìjú, gẹ́gẹ́ wọ́n ṣe sọ, ìtìjú, ìpayà, fear, ó máa ń wà fún wọn, tẹ́ pé wọ́n máa ń rò pé wọ́n even gan ó máa ń táwọn kan sọ pé àti lè jẹun dáadáa wọn gan Bẹ́ẹ̀ ni, sadness, ìbànújẹ́.
Ó máa di wàhálà.
Torí kíní yẹn á máa wá sí lọ́kàn ní gbogbo ìgbà.
Tó máa ń ṣe, wọ́n máa ń jẹ́ kó máa pé èèyàn lọ isolation, kéèyàn lọ máa dá
Dá máa dá dúró, máa dá wì kan.
Gbogbo àwọn kan yìí ló ń fà fún àwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin mi ló ti ṣẹlẹ̀ sí tí wọ́n sọ síta gan.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ Ọmọ ló ti ṣẹlẹ̀ sọkùnrin náà tó jẹ́ pé àwọn òbí wọn máa sọ pé, "Ah, kí lè má bàa dàrú."
Ọ̀pọ̀ ọmọkùnrin náà. Kó má bàa dàrú.
O gbọ́dọ̀ sọ fẹ́ nìkan.
O gbọ́dọ̀ sọ,
Ẹni yẹn á máa wá lo advantage yẹn, á máa fi ṣerú ẹ̀ fún ọmọ.
Ọ̀dà náà, ẹ jẹ́ ká tó padà sórí ìtàn ọmọbìnrin yìí. Nígbà tó dé ilé ìwòsàn lèmi ti bá pàdé, mo gbégbé, ó ta mí lára, mo gbé ìgbésẹ̀. Ṣùgbọ́n nígbà tí máa padà dé, mo padà lọ láti lọ kọ, mo fẹ́ kọ story nípa ẹ̀ sórí kínní ẹ̀. Mo ti lọ bọ́lọ́pàá sọ̀rọ̀, mo dẹ̀ ti nígbà tí máa débẹ̀, ìyá ọmọ yìí ti wá, ó ti dé láti Ìsẹ́yìn, ó ti Ṣakí àbí Ìsẹ́yìn, mi ì rántí, ṣùgbọ́n ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Mi ì rántí ìlú tó ti wá mọ́. Ṣùgbọ́n nígbà tí mo débẹ̀, mo bá ìyá ọmọ yìí pẹ̀lú dókítà. Dókítà nítorí ó gbà arábìnrin ló ṣe báyìí báyìí kankan kankan bẹ́ẹ̀ ṣá. Ló bá ní, à, ẹjọ́ nítorí Ọlọ́run, àwọn ò fẹ́ ariwo lórí ẹ̀. Now, ó lóun ò fariwo. Nígbà tó máa ṣe, mo ní dókítà máa ṣe eléyìí kì í ṣọ̀rọ̀ ariwo o, ká lè dẹ́kun irú ẹ̀ ní o, ká lè ṣe gbá, ká lè ṣàwo. Tòótọ́, ọlọ́pàá tí mo lọ bá sọ̀rọ̀, ó lọ ọmọ tó ń sá lé ní ibi tí mo fẹ́ ká tó mọ́rọ̀ lọ ni. Ṣé torí pé kí ló mọ ọmọ sá kúrò ńlé? Tọmọ bá sá kúrò ńlé, ṣé ó yẹ kó wá jẹ́rú ìjìyà bẹ́ẹ̀ ló yẹ kó bá pàdé níbi tó sá lọ?
Ṣe rí tí
Ẹ mú tìyẹ́ ẹ̀ náà mọ́ tó lóun fariwo, ìyàwó ìyá nílé olórogún lòun ti wá.
Ẹ mọ̀ pa ti sọ yẹn lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa sọ pé àwọn ò fẹ́ ìtìjú ni, wọ́n máa máa wo ọmọ àwọn, wọ́n ń jẹra wọn níyà ni. Ẹ̀tọ́ wọn ni pé kí wọ́n lọ kán jáde pé nǹkan báyìí ṣẹlẹ̀. Ṣe rí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀rù máa bà ẹni tó ṣe é. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n máa ń bò òun ní tirú ìtìyà yẹn, ara wọn ló jẹ níyà, ọmọ yẹn gan ló fìyà jẹ. Ṣe wá rí lórí pé ọmọ sánlé, another topic tá a máa treat níjọ́ míì ni. Nǹkan tó pọ̀ Ló máa ń fà á kí ọmọ sánlé.
ló máa ń fà á.
Òbí nígbà míì contribute sí. Ẹ wo tí òbí mi bá fẹ́ bọ́ ọmọ wí, màá lù ẹ́ pa ni, màá pa ẹ́ ni. Ẹ dẹ̀ ṣe rí ní ayé ìgbà tí wọ́n bí àwa, àwa ti mọ̀ pé ìyá yẹn halẹ̀ ni, ó lè lù wá nulẹ̀, kò lè pa wá. Ṣùgbọ́n láyé ìsìn, bóyá torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú àti fíìmù táwọn ọmọ yẹn ń wò, ó ti jẹ́ káwọn pé ìyá ń pọmọ, wọ́n á wá sá lọ. So ìgbà míì ó kọjú ẹlòmíì máa ní òun ọmọ òun ṣẹ̀wọ̀n, á máa fi oúnjẹ àìfún lóúnjẹ, á máa fi jẹ́ níyà. Ọmọ yẹn á wá lọ sọ́dọ̀ àwọn bọ̀dá kan, bọ̀dá Ṣakira wá níyà, lọ ra rice wà, wọ́n náà jẹ yókù. Ibẹ̀ lọ́kùn ẹ̀ tún máa lọ níjọ́ tó bá ti lé ńlé. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń fà á kí ọmọ kọ́mọ Another topic ni.
sá kúrò nílé.
Ṣùgbọ́n àwọn òbí tó jẹ́ wípé tí nǹkan bá ti ṣẹlẹ̀, wọ́n máa sọ pé a fẹ́ fọwọ́ bò ó, ó wrong.
Kì í ṣe nǹkan tó tọ́.
Kò ṣe nǹkan tó tọ́ rárá. Ìyà wọn fi jẹ ọmọ yẹn, wọ́n du ọmọ yẹn ní right ẹ̀ as ọmọ. Àwọn gangan ní ara wọn fìyà. Táwọn bá sọ wípé ẹ àwọn ò fẹ́ káwọn èèyàn mọ̀, ṣáwọn ò ti mọ̀? Ṣé ẹni tó rape ò ti mọ̀? Tọmọ yẹn bá ń kọjá níjọ́ míì, ó sọ pé ẹni tó rape ẹ̀ yẹn náà, ẹnìkan máa mọ̀ sí i. Nǹkan téèyàn méjì mẹ́ta bá wá ti
Irú tọmọbìnrin tí mo tẹ mo fẹ́ máa fi ṣàpèjúwe lọ, àkàjúwe lọ, irú ọmọbìnrin nígbà tí ìyàwó arákùnrin tó fipá bá lò pọ̀, òun náà wá sílé ìwòsàn, ó ti ra gbogbo mèdèmédè tó ń fọ́mọ tí gbogbo ẹ̀, ó wá ń dúró tì wọ́n náà, àwọn aṣètọ́jú ẹ̀, àwọn aṣèkínní kan. Wọn tí ó tó dùn mí jù, kì í ṣe pé bó ṣe fipá bá lò pọ̀ dùn mí, ohun tó tún wá dùn mí jù bẹ́ẹ̀ ni lẹ́yìn tó ṣe tán, ó tún wá mú igi, ó fi ń re ojú ara ọmọbìnrin yìí.
Wickedness.
Irú ìgbà tó ní pé kí n má dá sí i títí lẹ́tọ̀, ó yìí ká bí mo ó yìí ń dùn mí di èmi Ó sì ń dùn mí torí màmá yẹn, nígbà tí màá padà lọ, mo ní, "Okay, ká má fi ṣe láriwo."
Èmi gan bí ṣe sọ ń dùn mí.
Ìgbésẹ̀ tẹ́mi gbé, mo fi sínú pé mo fẹ́ gbé gbà tí màá padà débẹ̀, dókítà ní ìyá ní kan fọmọ ńlẹ̀, ó ti mọ ọmọ ẹ̀ kúrò. Nígbà tí a máa padà débẹ̀ níjọ́ kẹta, kí wọ́n máa gbé ìgbésẹ̀ kínní ìkejì pé wọ́n fẹ́ ọkọ̀ ọmọ yìí.
Àbúrò ọmọ yìí.
Àwọn tó fẹ́ sọ ni pé irú ipa tó ní ní àwùjọ, wọ́n tiẹ̀ mú kúrò lọ sí ìpínlẹ̀ ibòmí, bóyá ìpínlẹ̀ wọn ló padà sí, bóyá ṣe kọ́ ọmọ ti padà sẹ́kọ̀ọ́ báyìí. Tọ́mọ yẹn bá délé ọkọ tàbí tó bá fọkọ, àbí ipa wo ni irú nǹkan báyìí tó máa ní láwùjọ?
Ó máa ń jẹ́ káwọn ọmọ yẹn wá
Ẹ jẹ́ kí ẹ
Ó ti ẹ ọ African trauma kò sí ní irú ọmọbìnrin tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, a máa kórìíra ọkọ tó bá gbé sílé. Mo ti rí èrí kan tó yẹ pé nípasẹ̀ nǹkan tó wà láàrin bàbá àti ìyá ọmọ wa, ń torí ẹ̀ pé nǹkan báyìí bàbá òun ti ń ṣe fún ó, wá fi ń wùwà níta sí ọkùnrin mi.
sáwọn Ọkùnrin, bẹ́ẹ̀ ni.
Á pé ọkùnrin wọ́n ṣe sọ pé ọkùnrin lélẹ̀, ọkùnrin ṣe rí lélẹ̀, gbọ́dọ̀ tí ó bá yẹ kó rẹ̀ tó lè gbé jókòó pé àwọn tó máa ń counsel yẹn pé
tó máa bá a sọ̀rọ̀ lóòrèkóòrè.
Ìwọ náà gbọ́dọ̀ ní ìmọ̀ tó péye tó láti mọ̀ pé bí nǹkan ṣe rí lélẹ̀. Kò bá tó sọ fún yàn pé bí nǹkan ṣe rí lélẹ̀, tí wọn náà bá lè jókòó kó lè wòye pẹ̀lú ìmọ̀ tọ́lọ́run fún ẹ, kó lè sọ pé bí ó ṣe yẹ kí nǹkan lọ lélẹ̀, kó lọ́n dẹ̀ máa guide yẹn. Bọ́ tó bá tún wá láwọn tó tún wá sún mọ́ ẹ̀ tán lè gbẹ̀ níyànjú pé bí nǹkan ṣe bó ṣe rí lélẹ̀, bọ́ tó yàn bá lẹ́yìn tó lè gbà yàn nímọ̀ràn àti tó lè fún yàn ní ìlanilọ́yẹ̀ pé ibi ìkọlà yẹn parí sí.
Ọ̀dà, ẹ jẹ́ kí n bèrè báyìí, ṣé àwọn tó ń fipá báyàn lò pọ̀ yìí, ní ojú ìwòye tí ní ṣókí, torí àròjọ mùsùlùkùn, ṣé wọ́n fi ń ṣèyàn? Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀
Ọ̀rọ̀ tó fi ṣe ìwà àbàjẹ́.
Wọn fi ń ṣe èèyàn rárá rárá, ìwà inú èèyàn ni.
Ìwà ìkà.
Ìwà inú èèyàn ni.
Wọ́n kì í fi ṣe èèyàn.
Kì í ṣe pé wọ́n fi ń ṣèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dà náà tó wọ́n sọ, wọ́n ní pé àfiṣe ni
Èyí tó
Kò sáfiṣe bẹ́ẹ̀.
ni mo ṣe béèrè. Ọ̀tọ̀ ọmọkùnrin wọn ní kò ẹ̀ṣẹ̀, ìyàwó ẹ̀ ní àkó ẹ̀ṣẹ̀ máa ṣe owó rẹ tọ́lọ̀ bá ti yọ ọmọ ilé kọ́yọ̀ kó tún gbìyànjú ẹ̀ kó tún lọ ṣe nǹkan kan. Mo ṣe béèrè pé àfiṣe ni?
Bóyá ibi tí a bá parí ẹ̀ sí ni wípé ìjìyà wo ló tọ́?
Ẹ náà ni ayé máa lọ nígbà tí wọ́n ní ṣàfiṣe ni.
Kì í ṣàfiṣe.
Mo retí pé ẹ wá sọ pé tó bá ṣàfiṣe, kí ni nǹkan tó yẹ ká ṣe?
Ìyà tí ó yẹ tèmi rò pé ó tọ́ ni wípé tí wọ́n bá ti mú èèyàn Lábẹ́ òfin, òfin lè má ṣe bẹ́ẹ̀.
Lábẹ́ òfin.
Lábẹ́ òfin ni wípé tó bá ti rape èèyàn, wàá lọ sí ẹ̀wọ̀n fún ọdún 12, ọdún 14.
14, 14, 14.
ọdún Ẹ̀hẹ́n. But èmi believe pé tí wọ́n bá ń pa wọ́n, bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ń pa wọ́n, ókè, irú ọkùnrin tó ṣe é fọ́mọ yẹn, tíyàwó ẹ̀ sọ pé ó ti ṣe lákọ̀ọ́kọ́, ó ṣe lẹ́ẹ̀kejì, tó bá ti paṣọ máa rí pa lẹ́lẹ́kejì. Tí ẹnìkan bá dẹ̀ mọ̀ wípé wọ́n máa pa ni, ẹ wo ayé ìgbà tí àwọn ọba mi Túndé Ìdí Àgbọ̀n tó wà lórí oyè, tó bá gbé cocaine pípa ni, ó reduce. Ọmọ ṣe ni wọ́n máa gbé drastic ìgbésẹ̀ ńlá lèmi believe kò yẹ kán gbé, torí kí nìyẹn máa ń kà mí lára.
Ló yẹ kán gbé lórí ẹ̀. Ọ̀dà náà ó Kẹ́mi náà lára. Ṣe é pé bóníkálukú ṣe bóyá bóníkálukú lára ọ̀tọ̀ọ̀tọ̀. Irú èmi sì máa fẹ́ kán fojú wọn hàn. Ẹ ṣe pé ìtìjú ń gbà míì gan, ó lè jẹ́ kí èèyàn kó sá lọ. Tó láyé òde òní, àwọn tó fipá bọ́mọ lò pọ̀, mò ń wo bàbá 80 years, 70 years, 60 years, 50 years tó ń bá ọmọ 2, 3, 4, 5 years tó bá ń lájọṣepọ̀. Irú nǹkan wo ló wà lára ọmọbìnrin tá lè ní pé ó jẹ́ pé bàbá yìí nífẹ̀ẹ́ sí i? Ẹ tá a gbéyẹ̀wò ní orí ètò Ká Sálàyé lónìí. Ẹ̀yin náà lè ní nǹkan kan tàbí méjì tẹ́ fẹ́ bá wa sọ lórí ẹ̀. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín kẹ́ fi ránṣẹ́ sí Kaftan TV lórí Instagram wa tàbí Facebook. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí tàbí ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ yín àfikún àbí àyọkúrò sí tí èmi Adéjọkẹ́ Bákàrẹ̀ lórí Bákàrẹ̀ Adéjọkẹ́ Julia ní Instagram. Ẹ lè tẹ̀ síbẹ̀, ẹ lè tẹ̀ sí Babátúndé Àkàndé náà, Freeze Àbíkẹ́ ẹ lè jẹ́ Jay-Z àti Empress náà, Empress Diamond àbí?
Diamond Empress.
Empress ẹ lè fi ṣọwọ́ sí wọn níbẹ̀ títí ọjọ́ ajé, ọjọ́ Monday, tá a máa tún fi rí àtọ́yọ̀ pàdé lórí ètò Ká Sálàyé. Ẹ thank God it's Friday. Mo ti ń kàn mí lójú ẹ torí ó wà ń bẹ̀ lẹ́nu láti èní Sátidé, Sunday, lọ́gọ́sì náà bákan náà ló ṣe rí. Gẹ́gẹ́ ayọ̀ ní gbogbo àwọn máa gbé pẹ̀lú àṣẹ Elédùmarè. Akọ́ bẹ̀rẹ̀ báyìí, sister wa, ọ̀la ni ọjọ́ ìgbéyàwó ẹ̀, ìyẹn Pleasure Ìyẹ̀wèrè nẹ́nẹ́ wa, pẹ̀lú àṣẹ Elédùmarè, ó ti di aya wa ná ní ọ̀dọ̀ wa ní West ń bí báyìí. Ẹbí a ṣe wá mọ̀ ẹ́ pẹ̀lú àṣẹ Elédùmarè, wẹ́rẹ́ báyìí tó fi dásẹ̀ wọlé, wẹ́rẹ́ wẹ́rẹ́ báyìí lọ́mọdé ń bímọ ẹ̀ka lẹ́yìn oṣù 9 pẹ̀lú àṣẹ Elédùmarè, ọmọ tuntun jòjòló ó máa gbé dání. Ẹ̀ àní mọ̀ níbi Àwa tá a mọ ìdílé yín, wọn ò ní kábàámọ̀ pọ̀ mọ̀ wá. Àwa náà tá a mọ̀ yín, àwa náà ò ní kábàámọ̀ pé a mọ̀ yín pẹ̀lú àṣẹ Elédùmarè. Pleasure, my beautiful sister, òyìnbó wa ní Kaftan TV, happy married life to you from Ká Sálàyé crew. Ó dìgbà kan náà.
Bye bye.
Bye.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.